Rule number one, protect your neck. Ayé kan ló wà, protect your neck. Ojú kan ẹ̀pà, ojú kan èrè, ẹ̀sán wá dé tán wọ́n kígbe. Wọ́n ń ṣán bí ẹni ṣọ́ màálù, ẹlẹ́dẹ̀ ara yín bàbá yóò ṣe ní márùn. Iṣẹ́ oníṣẹ́ agún oní agún. Ògbómọ̀ṣọ́ ni mo wà, mo ti bá wọn ṣọ̀hún. Ọlọ́run ọba àánú, yálà tí ìfẹ́ ara máa ń dàpọ̀ ṣàánú. Wọ́n ṣe wá wọ́rí wá wọ́kí wá how are you? Alábùsí, how my life take affect you? Ẹlẹ́dàá máa sùn kí story má lọ sádùn abọ́rí wa. Àwọn kúnlẹ̀ wọ́bọ̀ àdó adánimágbàgbé oṣù omi I thank you. Àdúrà àtàwẹ̀ àtọ̀pọ̀lọpọ̀ ìṣọ́ òru. Egungun wọn sún sẹ́yìn ó di kó be careful. Èmi gan ní bàbá ní ìgbẹ́jọ́ ọ̀tá mọ̀ ọ̀ra rẹ̀ ṣùgbọ́n mi ò mọ̀ wọ́n. Táwọn tèmi bá rí mi, wọ́n dẹ̀ mọ̀ mí. Fèyí ṣí Fanta má fèyí ṣí NSC. Rule number one, protect your neck. Ayé kan ló wà, protect your neck. Ojú kan ẹ̀pà, ojú kan èrè, ẹ̀sán wá dé tán wọ́n kígbe. Ọlọ́run bímọ ládé tètè dé mi ládé. Kí n rójú ṣayé kí tún tẹ̀ pa àlẹ̀kẹ̀. Wọ́n gbé iná kárí, wọ́n tún ṣì lẹ̀tẹ̀. If my music talk to you, make you go check yourself. Who wan test God, me I never see. Àjànàkú kọjá àjọgbọ́ fìrí. Ọ̀rọ̀ ilé ayé yìí ó ṣe mí láàánú náà. Ó tó bẹ́ẹ̀ ló mú mi kọrin àyùbá. Ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rà. Ẹ lè wà upstanding kẹ́ máa jó, kẹ́ máa jó, kẹ́ máa jó. Woo! Yeah.